Ṣé ẹ ti gbọ́ abẹ́ ẹ tí gbọ́? Tẹ́ ẹ bá ti gbọ́, ẹ jẹ́ ń sáré já yín sí kí n gbé yín débẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ níkànnì ayélujára láàrin Sunday Igboho àti Funny Thinker náà mà ní. Sunday Igboho náà má ti sọ̀rọ̀, ṣùgbọ́n gbé yín débẹ̀ tán pátápátá. Kí ló fà á tí Funny Thinker tó fi ń pariwo online pé Sunday Igboho ó ti rán àwọn ènìyàn sínú ilé òun gangan pé kí wọ́n máa wá òun kiri? Ǹjẹ́ lóòótọ́ ni pé Sunday Igboho ló rán àwọn èèyàn pé kí wọ́n máa wá Funny Thinker káàkiri? Àti pé kí ni Funny Thinker gangan ṣe fún Sunday Igboho? Gbogbo ẹ̀ ní fọ̀gbà yẹn gà lórí ètò lónìí. Ń play àwọn fídíò kan fún yín tí ó jẹ́ èyí máa jẹ́ mi sọ, ẹ̀yin náà ó dájọ́ níkànnì ayélujára. Ṣé n tí Funny Thinker fẹnu ara rẹ̀ sọ, ǹjẹ́ ló dáa bí? Ṣé n tí Sunday Igboho fẹnu ara rẹ̀ sọ, ǹjẹ́ ló dáa bí? Ta ló jàre, ta ló jẹ̀bi? Ẹ̀yin aráalé, ẹ mọ̀rọ̀ gbọ́, ẹ mọ̀ràn wò, ẹ mẹjọ́ dá ju àwa tá à ń sọ lọ. Ẹ̀yin náà lẹ́ bọ̀ síkànnì ayélujára, lẹ́wàá sọ ẹni tó jẹ̀bi, ẹni tó jàre. Nígbà tí Tinubu tó tú Sunday Igboho lẹ̀ nínú àhámọ́, Sunday Igboho join APC. Ó wá sọ nǹkan kan táwọn ènìyàn bẹ̀rẹ̀ sí gbàgbé ẹni gbàgbọ́ ti níkànnì ayélujára, débi pé Funny Thinker náà, ẹ ti mọ̀ yí pé Wálé Aburúmákù ló ń pera rẹ̀, tó náà wá sọ̀rọ̀ sí i. Ọ̀rọ̀ tí Funny Thinker làwọn ènìyàn wá gbàgbé ẹni gbàgbọ́ ọtí jù. Ṣùgbọ́n kí ni Sunday Igboho sọ tó dá wàhálà alẹ́? Jẹ́ kọ́kọ́ mú yẹn wá fún yín. Kí wàá ní Funny Thinker sọ tó ń gan fi wá kóra rẹ̀ sí wàhálà? Ẹ kọ́kọ́ gbọ́n tí Sunday Igboho sọ. Mò ń bọ̀, ẹ má ì lọ ibì kankan, ń gbé yín débẹ̀, ń já yín tán bẹ́tàbẹ́tà. Ajá àjá tán, ìdà ló máa ń dálẹ̀. Ẹ subscribe, mò ń bọ̀ náà.
2027.
100%.
100%. Àbá ti endorse aṣáájú.
No more Atiku, Obi, wèrè kankan.
Ohun olóyè Sunday Igboho lẹ́gbọ́n tó ní no more Àtìkù, no more Obi wèrè kankan. Ọ̀rọ̀ yìí jà káàkiri níkànnì ayélujára tó jẹ́ pé àwọn ọmọ Ìgbò gan inú wọn ò dùn sí, bẹ́ẹ̀ ni àwọn ọmọ Haúsá inú tiwọn náà ò dùn sí. Àwọn abala kan nílẹ̀ Yorùbá náà inú wọn ò dùn sọ̀rọ̀ yìí pé ǹjẹ́ ló jẹ́ pé olóyè Sunday Igboho la gbọ́dọ̀ máa bá rú ọ̀rọ̀ báyìí lẹ́nu rẹ̀. Funny Thinker náà wá jáde. Kí ni Funny Thinker sọ? Ń play ẹ̀ fún yín. Lẹ́yìn ìgbà náà tí n bá ti play fún ohun tí Funny Thinker sọ, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà tó fi jẹ́ wípé Funny Thinker wá ń sunkún káàkiri níkànnì ayélujára pé kí wọ́n kára Nàìjíríà gbà òun, pé Sunday Igboho ti ń fi àwọn tọ́ọ̀gì wá òun kiri? Àti pé kí ni Sunday Igboho sọ? Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́n tí Funny Thinker sọ ńgbà náà, tóun náà fi sọ èrò tiẹ̀ lórí nǹkan tí Sunday Igboho sọ. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ náà, ṣùgbọ́n o tí Funny Thinker ló tàn káàkiri jù níkànnì ayélujára. Ẹ jẹ́ n kọ́kọ́ mú un tó sọ wá tó wá dá wàhálà lẹ̀ gan sínú ilé ayé rẹ̀ báyìí. Bàbá Aládò òun ti lọ bẹ̀bẹ̀ ń tiẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́n tí Funny Thinker sọ kí n tó wá sọ nǹkan kan. Mò ń bọ̀ náà.
Lójú ó lẹ́yìn tó bá bí yàrá ya rẹ̀ dá irú Sunday Igboho ń sọ pé ẹni tó bá bí yàrá ya wọ́n bí yàrá ya tiwa dá o, ibi aláwa ẹ̀yin lẹ wá àrè lẹ́yìn ńlẹ̀ yìí. Pé ẹni tó bá bí dáa kó gbé Àtíkù àbóbí wá, irú ọ̀rọ̀ wo nìyẹn? Sẹ́yìn lẹ́ ń bọ́ wálẹ̀ Yorùbá ni.
Ṣé báwọn Yorùbá ló ní pẹ̀lẹ́ lákọ ó lábo? Ẹ̀yin náà gbọ́ bí Funny Thinker ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀. Kò sẹ́nì kankan tí ó bu pé ó ṣe mú opinion tiẹ̀ wá lórí ọ̀rọ̀ tí ń jà rìnrìn níkànnì ayélujára, ṣùgbọ́n àwọn ọmọ ojúlówó Yorùbá tí wọ́n jẹ́ abala tí wọ́n bá Sunday Igboho lọ, inú wọn ò dùn sí bó ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀ tó fi bú Sunday Igboho pé irú Sunday Igboho ta ló fi jẹ́ agbẹnusọ ilẹ̀ Yorùbá gan. Ó wá tún ní ààrẹ ló jẹ́ nílùú Ìbàdàn. Eléyìí gan ló wá dá wàhálà lẹ̀. Wàhálà wo gan ló wá dálẹ̀ ibi tá a wá ń lọ gan nù? Báyìí Funny Thinker ti jáde síkànnì ayélujára. Ó ní wípé ẹnìkan ti júwe ibi tóun ń gbé fún Sunday Igboho, ó sì lẹ́nìkan tó mọlé tóun ń gbé náà ní ọ̀rẹ́ òun, èèyàn Bàbá Aládò. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé wọn àti Bàbá Aládò bá a ṣe jọ ń sọ̀rọ̀ yìí, wọn ò jọ sí papọ̀ mọ́ látàrí aáwọ̀ tó ṣẹlẹ̀ nípa tòlóyè Sunday Igboho tó bú ìyá Bàbá Aládò.
Ọwọ́ àti ń sunkún, kódà ó ń tọrọ owó látàrí pé ó ní pé àwọn tóògì tí olóyè Sunday Igboho ń rán tí wọ́n ti mọ́lé òun, pé wọ́n ti lọ́ọ́ dáná lérú, pé ìyá landlady tó sì jẹ́ tó pẹ́ ó gbà òun sílé, ó ti ní kóun wá kẹ́rù òun kò ń lé. Àwọn ènìyàn wá sọ wípé a ti mọ ibi tó ń lọ. Àwọn kan tiẹ̀ nírọ́ ló ń pa, pé strategy náà ó kàn fẹ́ẹ́ fi tọrọ owó ni. Ẹgbẹ́ òyìn olólùfẹ́ mi, ṣé ká ló fẹ́ tọrọ owó ni àbí lóòótọ́ lórí Sunday Igboho ló ń fa àwọn tóògì ló fi ń wá káàkiri? Sunday Igboho wa ti post nǹkan kan sórí TikTok account ẹ̀ tó fi ṣe bí ìgbà pẹ́ ni ó reply sí ọ̀rọ̀ Funny Thinker. Ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ jọ bíra wa kí n tó sọ ohun tí olóyè Sunday Igboho sọ. Sẹ́yìn ò lérò pé Wálé Aburúmákù fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́, mo lè sọ, mo lè sọ, mo lè sọ, ẹnu ẹ̀ ti fẹ́ máa kó bá. Tí èèyàn bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, ó ní bí èèyàn ṣe máa ń bá gbàlagbà sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà ti lé o, ó ti lé o. Ó ní tólóyè Sunday Igboho bá gbé òun lọ ilé ẹjọ́, òun ready, ṣùgbọ́n kó wá máa fi tóògì wó òun kiri, ó lóun ò nífẹ̀ẹ́ sí. Sunday Igboho náà wá bọ́ sí ìkànnì ayélujára, èèyàn TikTok account ẹ̀, ó wá post ibi tó ti ń jayé lórí bẹ́ẹ̀dì. Ó wá post orin kan síbẹ̀, eyín orin Qdot tó sọ wípé: "Mo mọ̀ pé ó mọ̀ mí ló ṣe ń fọ́bọ̀ lọ mí, lọ́bẹ̀rẹ̀ mi nínú Ìbàdàn. Ìgbòho mọ̀ mí, Ìgbòho Ṣàgán mọ̀ mí, ọmọ aníbọn máa jalè, ọmọ ajalè má gbowó, ọ̀rọ̀ rùn mi ní orí pàǹpà, ìdí ńlá gbàǹgbà, kò ní ṣe lápá ẹni tán bọ́ tó ń bá já." Eléyìí làwọn ènìyàn tí wọ́n ń sọ síkànnì ayélujára, ẹ̀yìn comment section níbi post olóyè Sunday Igboho, pé olóyè àti mẹ́ńtẹ́ ń bá wí pé ẹni kò níṣẹ́ lápá bó lọ ń tọrọ owó l'online. Ẹgbẹ́ yẹn olólùfẹ́ mi, ọ̀rọ̀ náà ti di wọ́wọ́wọ́, ó ti di woro sí woro o, torí pé Funny Thinker ò yéé máa ṣe fídíò láti máa pààrọ̀ olóyè Sunday Igboho. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, tá a lẹ́yìn lérò pé ó jẹ̀bi, tá a lẹ́yìn lérò pé ó jàre? Ṣé ká sọ pé ní tó lè Sunday Igboho sọ náà dáa ni, pé ẹgbẹ́ kankan ò gbọ́dọ̀ wá sílẹ̀ Yorùbá láti wá campaign? Àbí ká tiẹ̀ sọ wípé ní tí Wálé Aburúmákù, èèyàn Funny Thinker tó sọ, òun náà gbọ́rọ̀ náà kalẹ̀ dáadáa láti mọ bó ṣe yẹ kó bá gbàlagbà sọ̀rọ̀? Mo sọ, mo ní pẹ̀lẹ́ lákọ ó lábo, tó bá gbé kalẹ̀ dáadáa, ṣe bí online náà everybody wà, a lè sọ̀rọ̀ bó bá ṣe wù wá, ṣùgbọ́n o ká máa forí pípé sọ̀rọ̀ tá a bá fẹ́ sọ o. N tá a sọ tí ó kà wàhálà lẹ̀, ká má sọ o. Ẹ drop comment, kẹ́ ẹ subscribe sí YouTube channel wa. A ó tún máa rí yín ná